The Minister of Finance, Mrs. Zainab Ahmed, had last week reportedly confirmed that the federal government will sell some government-owned property to fund the 2021 budget. Social Economic Rights and Accountability Project has warned that selling public property to fund the 2021 budget will hurt Nigeria in the future. The organization urged the Senate President Dr. Ahmad Lawal and Speaker of House of Representatives, Mr. Femi Gbajabiamila, to review the 2021 appropriation legislation to stop the regime of the president, Major General Muhammadu Buhari retired, from selling public properties to fund the 2021 budget. Àwọn èèyàn wá bá wọn sọ̀rọ̀, wọ́n pe Senate President Ahmad Lawal àti Fẹ́mi Gbàjàbíàmílà láti wá ọ̀nà lásìkò ìkẹ́ tètè wá nǹkan tẹ́ máa ṣe sí kí àwọn Fúlàní kan tó ta gbogbo property federal government tí àwọn ọmọ Nàìjíríà gbójúlé pé Nàìjíríà, oh, this is Nigeria, this belong to Nigeria, kó tó ta tán, kó tó láwọn fi fund Nigeria 2021 budget. Ẹ rántí ní last week àbí last 2 weeks náà tún gbé jáde. Oríṣiríṣi náà máa gbé jáde. These people are animals. Wọ́n ṣàfẹ́ make sure pé àwọn mọ̀ kan ń lọ bọ̀, wọ́n make sure pé wọ́n fẹ́ fi Nàìjíríà sí zero level tó jẹ́ pé anybody tó bá take over, kò tí bó ṣe lè gbọ́n tó láyé, kò sí nǹkan tó lè gbé mì tó máa lè rí nǹkan kan ṣe sí. Ní last week or last 2 weeks kan náà gbé jáde tán ní àwọn fẹ́ lọ borrow pensioners fund, àwọn owó tó yẹ kán san fáwọn pension, àwọn tó ti fẹ̀yìntì, àwọn pensioners, wọ́n mú owó yẹn, wọ́n kó síbẹ̀. Ìmíì nínú àwọn governors yẹn, wọ́n á kó owó yẹn, tó bá ti fún wọn, wọ́n á lọ fix ẹ̀ sínú fixed deposit account, á máa yield interest. Inú fund yẹn ní federal government sọ pé àwọn máa lọ yáwó. Apariwo bóyá ti ya, bóyá wọn ya. Animals people, they are all animals. Wọ́n tún ti gbé jáde sí, wọ́n tún ti ní asset náà tún fẹ́ máa tà. Ẹjọ́, asset mélòó gan ní Nàìjíríà gan tiẹ̀ wá ní nísìn? Ó lé, ẹ máa pè wọlé. Ẹ máa pè wọlé o. Èèyàn tó bá fẹ́ pè wọlé, ẹ bá wa pè wọlé. Mi mọ̀ nǹkan tó ṣe. Hello, ẹ kálẹ́ o.
Hello, Sister Dara.
Ẹ kálẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Hello sà, à ń gbọ́ yín o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes sà.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmín sà.
Ẹlẹ́dàá gbogbo wa máa tì í lẹ́yìn o. Ẹlẹ́dàá ilẹ̀ Yorùbá máa tẹ̀ yín lẹ́yìn o.
Àmín sà.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé rí àwọn ìjọba wa yìí? Àwọn ìjọba wa yìí, a níjọba bí ọ̀pẹ̀ sọ náà ni. Ilẹ̀ Yorùbá la máa dìmú ní gbogbo wa máa dìmú la máa jáde gidi. Because owó táwọn gbogbo owó tó ń sọ pé lọ ń yá yẹn, wọ́n lọ ń tà kí nǹkan tó fẹ́ tẹ̀ lọ lórí ẹ̀ báyìí tó wà lórí everywhere báyìí ṣe ẹ jọ.
Ah, ibi tẹ́ ẹ wà yẹn, network ibẹ̀ ò dáa.
Gbogbo wọn tí wàá gan tó lọ́wọ́ àgbà mi 250.
Ìyàn yẹn kan wá dẹ̀ kó bí 20 sínú ọgbà wọn. So kí ló jókòó síbẹ̀ gan fún tó ń ṣe?
Ó sú mi o. Mi mọ̀.
Ah, inú mi dùn pẹ̀lú Sunday Igboho lé ní. Da ọmọ Ìbàdàn gidi sóòní wà. Nǹkan tá a bá tó bá fẹ́ ṣe, a máa ń ṣe ni. Inú mi dùn gidigidi, gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ wọ̀ lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Orí wa.
Ó ti lẹ́tì kẹ́lẹ́ mi.
Aslawa òun gbọ́ngàn ni because bàbá alágbádá ẹ jọ ọmọ ọdún mélòó gbogbo alágbádá ẹ tó ń sọ̀rọ̀ kò ní jáde lẹ́nu.
I don't.
Kí ló kọ́ tí wá pẹ̀lú tiẹ̀? Ó jókòó sọ̀rọ̀ wèrè tí ẹ̀ kó máa sọ. Sunday Igboho sọ fún wọn gba tó jáde láàárọ̀, tó sọ fún pé òun mú tí lọ́wọ́ ni pé òun lọ bẹ̀. Ọlọ́run dẹ̀ fún ṣe. Ó dẹ̀ sọ fún wọn pé àwọn ẹ̀mẹ̀ Akérèdọ́lù Oǹdó gbogbo ẹni sùn òun bọ̀ bẹ̀. Ẹjọ́ tá a bá ní ìhùyàn bíi báyẹn bíi mẹ́rin nílẹ̀ Yorùbá, ẹjọ́ kí la tó Fẹ́ lọ́dọ̀ lọ.
Èmi ò mọ fún anybody o.
Àwa Yorùbá ara wa iná là ń tara. Àwọn àbí àsìkò ti tó. Ó ń sọ lójoojúmọ́ ní pé gbogbo àwọn tó bá àwọn kọ̀ǹdánù Yorùbá tó bá sọ pé báyìí ni Yorùbá ṣe máa ṣe, àwọn ọmọ àlè wa, wàhálà ẹ̀jẹ̀ wọn la máa fi wúlẹ̀, la máa fi wúlẹ̀ Yorùbá.
Ó jẹ́ ṣe máa jẹ́ mi.
Because wàhálà ti tó, kí ló dé?
God bless you. Ẹ ṣeun gan ni sà.
Wọ́n lọ fẹ́ owó wo ló ń yá, owó wo ló tún fẹ́ lọ yá?
Wọ́n àti ẹ̀yáwó nísìnyí, gbogbo asset tí gbogbo nǹkan tí ẹ lè pè ní property tí ó jẹ́ ti Nàìjíríà, òun ló fẹ́ tà ìbáyìí, wọ́n fẹ́ tà.
Òun náà ni ìgbà tó pawó pọ̀tì wá bí wọ́n pawó lépo, wọ́n pawó bí máìnì, wọ́n pawó ẹjọ́, gbogbo owó ìbò náà kò lọ, àwọn ará wọn lè lọ pè fún ẹjọ́ sọ ṣé ni wọ́n dùn ní títí títí tí wọ́n ní òkè ẹjọ́ àbá fún gbogbo Yorùbá ẹ, gbogbo àwọn Nàìjíríà ní 1 1 million kọ́ ló máa fi ṣe business.
Ẹ rí wọn tó bá lọ, táwọn gómìnà yẹn tó bá lọ fẹ́ empower àwọn aráàlú, bí kán lọ gbé wheelbarrow, bí kán lọ gbé ẹ̀gẹ́, igi ẹ̀gẹ́. I know, oh God, they are mad. Àbí kán lọ fún wọn ní pure water.
Àsìkò ti tó, àǹtí dára, àsìkò ti tó. Ọlọ́run ti gbèjà wa báyìí.
Ẹ ṣeun.
Because gbogbo àwọn people yìí, ok, owó tó bẹ́ẹ̀ lọ yọ owó lọ́pọ̀ asset wa tó bẹ́ẹ̀ lọ ta gbogbo àwọn, ok, asset tó bẹ́ẹ̀ lọ ta sí ṣẹlẹ̀ bá ara ọ̀rọ̀ mẹ́ta fún àwọn náà lọ ní ọ̀rọ̀ mẹ́ta fúnra wọn. Wọ́n ètò owó tó wà fi ṣe bọ́jẹ̀tì, wọ́n ètò kọ̀ọ̀kan nu òkú bíi 2 tàbí bíi 5 billion lẹ̀ kọ́ ṣe bọ́jẹ̀tì tí wọ́n lówó yẹn lákàtúntì.
Ọmọ yẹn tó ó affect salary wọn ni. Kò sí nǹkan tá à ń dúró mú nínú Nàìjíríà, ìjà lọ lé. Yorùbá nation is the only answer.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àsìkò ti tó. Àwọn kan dánú wa, àwọn ọlọ́tẹ̀, àwọn ọmọ àlẹ́ Yorùbá, a máa fẹjọ́ wọn rúbọ ilẹ̀ Yorùbá ni lágbára Ọlọ́run, because àsìkò ti tó.
Ẹ ṣeun jàre bàbá mi, ká lè gbé call àwọn ẹlòmíín náà. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni sir, God bless you. Ah, ilé ẹ̀kọ́. Ẹ ló bàbá lẹ́kìtì. Ẹ kalẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ló bàbá. Bàbá lẹ́kìtì.
Hello.
Hello, ẹ kalẹ́ o láti Nàìjíríà.
Láti Nàìjíríà o, afẹ́ báyìí dára sọ̀rọ̀ ni o.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kalẹ́, ẹ bá wa dá sétò.
Ẹ kàlẹ́ máa ṣe rí ọ̀rọ̀ yìí, mo ti ń gbọ́ yín láti gbogbo ìgbà tí ẹ ti ń bá wa mójútó ọ̀rọ̀ yìí. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, àfi kí Ọlọ́run kó dìde kó gbèjà wa ní, nítorí àwọn tó wó wà lọ́wọ́ wọn tó ń jẹ́wó lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nyí. Owó wọn náà ń lò ní ìsìn àwa Yorùbá. Owó yẹn tó bá ti pín kiri nídìí, ẹni pé ẹni tẹ̀ lérò kó yẹ kó tún yìn wọ́n, á máa yìn wọ́n. Wọ́n á máa yìn wọ́n tó ń lílò tó ń lò àwọn èèyàn wá ń lo ẹrú. Gbogbo nǹkan tẹ́ ẹ ní wọ́n ń tà wọ́n ni. Yẹ̀tọ́ náà privatize, privatize. Ẹ jẹ́ tẹ̀mí sòótọ́ fún owó kan tó ọ̀nà tó ní àwọn mẹ̀kúnnù Nàìjíríà o. Dubai náà lọ gbowó wa develop. Niger náà lọ tọ́jú owó wa sí. Wọ́n tọ́jú ní Saudi títí títí. Kò tó wọn. Ọkọ̀ òkòwò ìjọ ká ń wèsì owó wa ni. Ọ̀pọ̀ kọ̀ọ̀kan sí. Ó fi owó epo tó ń tà lọ́dọọdún. Ibo náà kò yẹn sí. Ṣebí téèyàn bá tẹ̀ ní òun ní fọ́ọ̀mù, èlò ní fọ́ọ̀mù tí Nàìjíríà gbọ̀ngàn generate, èlò náà fẹ́ ná fún bọ́jẹ́tì? No accountability. Gbogbo ọkàn fi ẹ̀kọ́ tọ́nà fún gbogbo wa ni irọ́ náà pa fún wa o. Tá a bá dẹ̀ sì dúró lórí wọn Nàìjíríà yìí, kò sí ètò kankan tó lè jáde nínú ẹ̀. Àwọn Fúlàní wọ́n ṣe máa lo Nàìjíríà ó nìyẹn, unless tí solution bá ti wá, tí bá a ṣe wà ní Western Region, tí Ìgbò ṣe wà ní Eastern Region, kó ní kálukú máa ṣèjọba ẹ̀. Tó bá dẹ̀ máa jẹ́ pọ́ńtẹ̀ ní wọ́n Nàìjíríà, ìhun tó bá wọn oníkálukú ni kó máa mú lọ fún wọn Nàìjíríà yẹn. Ń ṣe pé kí wọ́n máa kó gbogbo ẹ̀, ọ̀tọ̀ níbi tó ti generate owó tó ń bàjẹ́, ọ̀tọ̀ làwọn tó náwó, ọwọ́ sọ àwọn èèyàn tó kù jẹ́ bí ọ̀rọ̀ ní àdúgbò náà ń gbà wá lọ́wọ́ wọn o.
Ẹ ṣeun gan ni sir, God bless you.
Hello?
Ẹ ṣeun gan ni bàbá, ẹ ṣe gan ni.
Hello?
Hello sir, à ń gbọ́ yín. Ẹ ṣeun gan ni sir.
Nítorí mo ń wò yín, mi ò rí nífẹ̀ẹ́ gbọ́ mi o.
Ah, tẹ bá ń wò mí, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ mi báyìí, ẹ̀ẹ́dẹ̀ rí mi.
Ẹ mo ń wò yín, mi ò gbọ́ pé ń sọ̀rọ̀, mo ń wò yín lórí fóònù mi.
Ah, rárá, tẹ bá ń sọ̀rọ̀.
Mo jẹ́ ni mo ti ń nífẹ̀ẹ́ tí ń sọ̀rọ̀.
Tẹ bá ń sọ̀rọ̀, èmi náà tún gbúdọ̀ máa sọ̀rọ̀ ká lè gbọ́ wáyé.
Privatization yẹn, èmi ti sọ́fà lára àwọn tó privatize. Ṣe nígbà tó privatize wa tán, gbogbo property tí organisation yẹn ní, àwọn Fúlàní wọn ìlọ́kó bónà níta, àwọn tó ń ti ní ìbárò sí, gbogbo property tó ẹ̀ ní yẹn náà destroy. Wọ́n make lálẹ́ mọ́ títí lẹ̀ tó mọ́, wọ́n á destroy. Sábà make report fáwọn tó wà lábùjá, wọ́n gbọ́dọ̀ send lọ́ọ̀yà lọ kó lọ defend àwọn táwọn arrest ní police station. Wọ́n ní send wọn lọ. Tẹ́ bá mọ̀ pé a kàn waste time ra wa ni. Gbogbo bí àgbà tó destroy property organization yẹn tán, tó ẹ pé kò sí benefit kan sí. Ọ̀dẹ̀ wá sí destroy tó wà náà tó Èkó yìí náà destroy.
Nǹkan tó fẹ́ wá ṣe.
Gbogbo property yẹn lẹ́kọ̀ọ́ tó yẹ pé tẹ́ bá náà fẹ́ start organization yẹn lọ́la, kò lè work mọ́. Gbogbo ìtọ́lẹ̀ privatize, àkórà ọ̀nà privatize ẹ̀. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àwọn bíbù ẹ máa imagine pé Sàlámù ó wà náà ọtọ́ ra nẹ́fẹ̀ẹ́sì.
Ẹ ṣé.
Sàlámù rà ń bẹ̀, òun àti Tinubu lájọ pé kò sí méjì.
Bẹ́ẹ̀ni.
Èkó electricity.
In fact, èyí tí Tinubu gan tiẹ̀ wá fẹ́ ṣe báyìí ní sí pé Tinubu gan wá bó ṣe fẹ́, bóyá fẹ́ gba Èkó, wọ́n fẹ́ yọ Èkó kúrò, Lagos State, wọ́n fẹ́ yọ kúrò láàrin ilẹ̀ Yorùbá. Kán má lè sọ pé ara Yorùbá ni Tinubu, nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àtàwọn tiẹ̀.
Wọn ò kówó bẹ́ẹ̀ nìkan kan mọ̀ dàgbà kóra wọn ni wọ́n tún kó lọ Dubai, wọ́n lọ ra lé sí Dubai, sáńdà lé sí sáńdì develop lónìí. Ọ́fíìsì ti títí lẹ́yìn tó láti mọ̀ pé ọjọ́ kan àwọn á dá gbogbo ẹ̀rù, àwọn àgbàbọ̀.
Tinubu fẹ́ gba ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín, ká lè gbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Thank you, thank you. Bàbá Lẹ́kìtì, mi ì mọ nǹkan tó. Ah. Hello, bàbá Lẹ́kìtì. Hello, ẹ kalẹ́ sá o. Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín nísìnyí, à ń gbọ́ yín lẹ́ẹ̀kan yẹn.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sìn, ẹ máa sọ̀rọ̀ yín sà.
Mo kọ́kọ́ kí yín pé ẹ kú oríire.
Ah, mo kú oríire o, ṣé mo jẹ lótò ni?
Ọlọ́run tí ò jẹ́ kẹ́ ẹ rojú àrònù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti Yorùbá. Bí Ọláyọ̀mí Kóìkí, bàbá àròpọ̀rẹ́ pẹ̀lú pé Ọlọ́run jẹ́ kí iṣẹ́ yín ó yọ. Ṣé ẹni tó ṣẹlẹ̀ lénìí? Ó fi hàn wípé ìran yóò ní ìran rere tó dára lẹ́yìn wá ọ̀la. Ó fi hàn wípé a sì ní àwọn ọmọ tó ṣe é fẹ̀yìntì, tó fẹ́ràn aráàlú, tí ò ní kí ìlú wọn ó bàjẹ́. Àmì iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Ohun tó kàn wá kù náà ní kí gbogbo Yorùbá ká tún yáyá tó tún títì. Àṣẹ mi tábà fẹ́ ta access wọn ẹ.
Ah, network bàbá Lẹ́kìtì o.
Kàn wá. Ẹ jẹ́ kí gbogbo wọn jáde lójú títì. Pé àkókò ti tó. Ṣé ẹ rí mà? Lálẹ́ àná ní information yẹn dọ̀dọ̀ mi.
Yes sir.
Ẹlikọ́pọ̀ ọlọ́pàá náà fi wá kó bọ̀bọ̀ fún àwọn Boko Haram ní igbó rìsáàbù tó wà ní Ìṣẹ̀ sí Oǹdó lọ́gànjọ́ òru. So ẹni, yes ma, ẹni báyìí sọ pé wọ́n Nàìjíríà, bí mo ṣe máa ń sọ, ó máa rí ìbínú Ọlọ́run. Wọ́n máa call me today.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, èèyàn kọ́kàn kọ́kọ́ síbí. Olúwa ló fi kẹ́mi àlùkò ọmọ wa. Is it true? I just heard Ashanti Shole is dead. Èmi ò gbọ́ o.
Wà ní France kẹ, àbí Àṣàntí èwo? Àṣàntí Ṣòlé èwo? Àbí kò ṣe máa bàbá tí wọ́n máa ń ṣe show Barrister yẹn ni wọ́n pè ní Àṣàntí Ṣòlé ni?
Onínà ló kú lẹ́ni.
Yé, orí mi ò, orí ń sọ mi tẹ́lẹ̀. Yé, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sọ́ọ̀mà. Ẹ jẹ́ kí gbogbo Yorùbá. Ṣé eré tí Sunday Ìgbòho ṣe lónìí? Bí ìgbà tẹ́nìyàn bá ṣe formation ni. Káàkì káyìn.
Bẹ́ẹ̀ni.
Káàkì kálù lọ́gọ̀ ẹnu. Ọmọ ní akíkanjú ni ó tó fẹ̀yìntì. Ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé wípé àwọn tá à ń bá fa irú wèrè ni wọ́n. Lẹ́nìí láàárọ̀ ìní ìyá mi, wọ́n sì kidnap lẹ́kìtì, ṣùgbọ́n wọ́n mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ jẹ́ pé Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ ni mà ní ẹ̀dá oníyọ̀ Èkìtì, ìlẹ́jẹ̀ méje ló kú pẹ̀lú. Ìgbà náà ti kidnap èèyàn.
Jésù.
Láàárọ̀ èyí, ìròyìn pé ó tẹ̀ wá lọ́wọ́ pé wọ́n kidnap èèyàn ní Ìlàró ní Ògùn State. Iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe.
Ó ti tán, ṣé ti rí bẹ́ẹ̀?
Gbogbo wa ká jáde síta pé tí ohun tá a fẹ́ òun náà ní Yorùbá nation. Ṣé ẹ rí àwọn kẹ́kọ̀ọ́ àwọn jọba? Wọ́n ní ojú Sunday Ìgbòho ṣe kò tẹ́ wọn lọ́rùn wọn. They have their own plan. Ẹni bá ní ojú Sunday Ìgbòho ṣe kò tẹ́ wọn lọ́rùn. Tó ní tí kò kì í ṣe kò tẹ́ wọn lọ́rùn. Tó ní tí Dára Talk Show ṣe kò tẹ́ wọn lọ́rùn. Àrà Ọlọ́run ló máa pa wọ́n.
Àṣẹ.
Wọ́n fẹ́ràn Yorùbá. Ẹni bá ní gbogbo tẹ́ ẹ ṣe lónìí, torí ẹ̀yin lẹ jẹ́ kí Yorùbá ó mọ̀ pé a sì ní ìrètí. Ẹ̀yin lẹ jẹ́ kí Yorùbá ó mọ̀ wípé àwọn Fúlàní yóò lè borí wa. Tẹ́fọ́ láwọn ní hidden agenda. Àrà Ọlọ́run ló máa kọlù wọ́n.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹgbọ́ ìrìn àjò wa Oǹdó lọ́kàn, Oǹdó. Kí gbogbo wa dìde ká wá padà sékòó. Kẹ́ni tá a bá ti gba Èkó, kì í ṣe pé a máa lé Fúlàní nìkan o. Ọdílẹ̀. Gbogbo bọ́lá ti tọ́kọ́ sí ìlú Yorùbá agbẹ́dọ̀ kọ́dílẹ̀.
Bẹ́ẹ̀ ni, èwo tí ẹ ní ìkọjá àyè, wọ́n mà láyà o, wọ́n wá ń jẹ ẹ́míà nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n jẹ aba ní nọ́ọ̀tì ní tó dádé ni?
Táwọn ọba yẹn mà tí wọ́n bá rí pé ìjà wọn là ń jà, ṣùgbọ́n ẹja ṣẹlẹ̀ torí ọjọ́ ọ̀la wa.
Bẹ́ẹ̀ni.
Àmì kẹ́kọ̀ọ́ ó ní níbi ní sẹ́ṣọ̀ tọ̀dọ̀, they are 15 in number. Ó lóun nìkan ló àwọn méjì ló jẹ́ Yorùbá láàrin wọn. Ó ní tó bá ti wọnú báyìí, èdè Fúlàní náà máa dàbọ̀lẹ̀. Ó ní tóun àtìyẹ́ bá ń sọ Yorùbá, wọn á kú pé wọn lọ sọ́dọ̀ commander tó máa pọ́ ní ìtì wọn pé wọ́n sọ vernacular. Ṣùgbọ́n táwọn bá sọ Fúlàní títí wọn, kò sẹ́ni tó report. Yorùbá ò ṣe Nàìjíríà o.
Àtọ́ àti wọn rí àwọn Fúlàní ò rí any other tribe bẹ́ẹ̀ ni pé kí wọ́n believe pé property wọn ní nǹkan tó bá wù wọ́n náà máa ṣe. Ẹ̀yin wá dúró de 2023, àwọn people yóò lè jẹ́ kẹ́ débẹ̀. What are you talking about? Tí ẹ̀ rí gbogbo game tó ń lọ ní ta.
Màmá mi, tí Fúlàní bá sọ pé àwa làwọn ní Nàìjíríà, wọ́n right o. Torí àwa ti wà sí republic kan tó dà wá pọ̀ ní 1914, kì í ṣe 30 ọdún, kì í ṣe 40 ọdún ní Yorùbá ti wà before amalgamation yẹn. We did not belong to Nigeria. Tí àwọn olóṣèlú wa bá sọ pé àwọn ò lọ, tí àwọn ọba wa bá sọ pé àwọn ò lọ, tí gbogbo àwọn gómìnà bá sọ pé àwọn ò lọ, ẹ jẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín mà. Ẹ wo àwọn cloud tó dúró ti Sunday Ìgbòho lẹ́nìí, tí àwọn ọba wà bẹ́ẹ̀, tí àwọn olóṣèlú wà bẹ́ẹ̀, tí àwọn àgbààgbà yẹn wà bẹ́ẹ̀? No. Àwa tá a nílùú nìyẹn. Tá a bá ti sọ wípé à ń lọ, à ń lọ náà nìyẹn. Ẹ jẹ́ ká jáde níta lágbára wa. Ẹ kò tó yá mi.
Ẹ ṣé gan ni bàbá, ẹ káàbọ̀. Hey, gbogbo ẹ ti wá bá mi báyìí. I really don't know.
Ṣẹ́rẹ́lẹ̀ tí mo gbọ́ yìí, ó tiẹ̀ sí dá gbogbo many things rú. Àṣàǹtí ṣòlè kú kẹ̀. Mi ì rí lè mọ máa yẹn dáadáa dáadáa kí n má mọ̀ wọ́n mọ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n máa ń ṣe ọ̀rọ̀ Barrister. Just like that. Ẹ̀yin èèyàn, ọdún 2021 yìí, Ọlọ́run nìkan ló lè gbé wa ró. Just like that. Hello, ẹ káàbọ̀ sórí ètò láti UK. Hello, ẹ kálẹ́ o.
Hello.
Hello, ẹ kálẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò Dára.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Àdúpẹ́, ẹ kálẹ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ti ń pè yín láti bí ọdún bí ọdún bí ọdún. Àṣà àjá sí àti wá já sí lálẹ́.
Ẹ má Ẹ má bínú.
Ọlọ́run ṣe o.
Ẹ ṣeun, ẹ má bínú.
Ẹ wà á fẹ́ dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ètò yìí.
Ẹ bá wa dá sí, à ń gbọ́ yín sà.
Ṣe rí ohun tẹ́mi kọ́ rí inú ọ̀rọ̀ Nàìjíríà yìí? Ẹ má jẹ́ àtànra wa. Nǹkan ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ti bàjẹ́. Ṣe rí gbogbo owó tí wọ́n lọ ń ṣe rí, tí ó bá jẹ́ pé gbogbo èèyàn máa ń ronú bí mi ṣe ronú, àbí èèyàn tètè máa ń ronú kó máa rọ̀ kan, àrí pé gbogbo ohun tó ń pè irọ́ ńlá ni gbogbo ohun tó ń jẹ́ Nàìjíríà. Ṣe rí, Buhari ti bà Nàìjíríà jẹ́ ọ̀rẹ́. Ó ti fi gbogbo, ó ti yáwó, wọ́n ti yáwó káàkiri, wọ́n ti fẹ́ dá ìlú sí, wọ́n ti fẹ́ dá kọ́ńtì tí wọ́n sílẹ̀, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n bá máa fi gba gbogbo owó tí wọ́n lọ ń gbà báyìí, irọ́ ni wọ́n ti kó pamọ́. Kò sí owó kan tán ni wọ́n ń pín fáwọn èèyàn, ó ń lọ sọ́wọ́ ọwọ́n gangan náà ń tọ́jú owó yẹn. Wọ́n ń tọ́jú owó yẹn, wọ́n ń fi orúkọ Nàìjíríà yáwó. So wọ́n ti bà gbogbo ẹ̀ pé ókè, wọ́n wá rí pé àṣírí ti wá tún sí, wọ́n wá rí pé access wọ́n fẹ́ máa tà, wọ́n fẹ́ sọ wá di kólóbó. Àwọn èèyàn kàn ń pariwo ní. The best tó yẹ ká ṣe ni pé a ní láti fèsì wọn ní wàhálà. Kò sọ̀rọ̀ bẹ̀rù mọ́, ẹni bá máa kú ló máa kú. Gbogbo ìgbà tó máa ní wọn lọ ń yáwó, ẹ bá mi lọ, kí náà ń fowó ṣe?
Àmọ́ Kò sọ́nà, kò sómi, kò síná, kò sí school education, zero, everything zero, ẹ̀dẹ̀ ń yáwó.
Kí náà ń fowó ṣe? Nothing. Ẹ má jẹ́ tàn yín, ó ti mọ nǹkan tó ń ṣe. Buhari nìkọ́kọ́ pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n ń gba owó yẹn. Tó ń gbà tí ẹni tó bá máa débẹ̀ máa débẹ̀, á rí i pé wọ́n ti ta Nàìjíríà tipẹ́ tipẹ́.
Ẹrù burúkú tó ti wọ́ òun ní ẹrù Nàìjíríà ṣe president yìí. Mi ò mọ nǹkan tí Tinubu wà lọ́bẹ̀ tó fẹ́ lọ rù, torí ẹrù tó fẹ́, ẹrù tí ó pa yín lẹ fẹ́ lọ rù. Ẹ lè bá nǹkan kan bẹ̀, iyì gan tẹ́lẹ̀ fẹ́ lọ gbà ń bẹ̀, ó máa wà useless fún yín, ó dẹ̀ máa create ọ̀tá fún yín nílẹ̀ Yorùbá ni. Èmi ò mọ nǹkan tẹ́ ń dúró dè.
Ṣẹ́rí gbogbo bí wọ́n ṣe ń gbé Sowore pamọ́, tó ń gbé Sowore pamọ́, Sahara Reporters ló expose wọn. Wọ́n wá rí pé nígbà tí wọ́n bá fẹ́ ṣe nǹkan burúkú yẹn, wọ́n á gbé Sowore pamọ́. So wọ́n á ti gbogbo tí wọ́n lọ ń kó tó lọ ń yá yẹn, gbogbo threatening tí wọ́n fún ọmọ ọkùnrin yẹn, torí pé àwọn wèrè tí à ń pè ní reporters, àwọn kí lorúkọ ẹ̀ tó wà ní Nàìjíríà, they are not doing anything. Òun nìkan lẹni tó máa expose. Wọ́n ti ṣe lé, wọ́n ti ṣe lé, wọ́n ti ṣe lé. Wọ́n wá wò pé nígbà tí wọ́n bá fẹ́ ní ẹ̀ tó bá fi wéwu wà ẹ wà dákẹ́. Wọ́n ti ta Nàìjíríà. Ẹ ṣàjà àmàwòrán ṣe rí. Inú mi ti ẹ̀ dùn, gbogbo nǹkan inú mi fi dùn. Ẹ wèrè tí ó náà wo wèrè tí Fúlàní tán ní kò ní lọ síbẹ̀, àbí Ìgbò kò ní lọ síbẹ̀, kò ní ṣe. Àwọn ò ṣe dúró, wọn ò ṣe dúró. Tó bá yẹ pé mi wọ́n gbé, wọn ò ṣe dúró. Anyway, Ọlọ́run bá nìkan bá ṣe ń sọ pé Ọlọ́run bá nìkan.
Ẹ jọ̀ọ́, èèyàn kan kọ síbí, mo fẹ́ kẹ́yìn èèyàn mo máa ka nǹkan tó kọ sílẹ̀ kẹ́ lè mọ̀ láàárín àwọn ọ̀tá yín nílẹ̀ Yorùbá. Ó ní òun bàbá bàbá ńlá yín. They have learned. Fúlàní ló máa jẹ́. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ fún ní èpè kó tó lọ, ká tó block ẹ̀. Ó ní òun bàbá ńlá bàbá ńlá bàbá bàbá ńlá yín. They have learned our language. They have intermarried. They have even embraced our culture. What more do we want? Leave the Seriki Fulani of Ibarapa alone. Can you imagine?
Kò ní dá.
Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe wà lórí iṣẹ́, ẹ bá mi fún ID yẹn. Ó ní bàbá bàbá ńlá yín ló pé. Mo fẹ́ kẹ́ bá mi wọ́n lépè ká tó block ẹ̀.
Bí ó máa ṣánkú ní pẹ̀lẹ́dẹ̀ tó náà kàn án lẹ̀ àbó lórí burúkú Ẹ wá tí ẹ wá gbà ẹ, àwọn pípé máa wọ́n máa rí wa fún gan màá ní, wọ́n máa rí wa fún gan màá ní. Ayé máa ti gbà pàápàá, ó ti kọ́lé kan. Olórí burúkú òun náà kọ́ mọ́tò jọ ń sọ ṣe ọ̀rọ̀ lẹ́nu pé ọmọ ti wà ń bíbá ìfún àwọn ìyẹn wá ń kọ́. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣáni kẹ́ má dúró síbi tó fọwọ́ yín sí ni? Àní kẹ́ má dúró síbi tó fọwọ́ yín sí. Ẹ wá ń ṣe gbogbo ẹ̀, ń ṣe òṣì, ẹ̀ ń kọ́ àwọn èèyàn pamọ́. Wèrè máa yẹn mọ̀ pa àwọn tí wọ́n kìnnà, ó mọ̀ pa. Ẹ wá rí lọ́tọ̀ wọn ọmọ yẹn ń pa. Ṣe rí bó ṣe ọ ti mọ bó ṣe ń parọ́ yẹn? Ẹ rí bó ṣe ń parọ́.
Ẹ rí gbogbo kínní, ẹ má worry. Ikọ́ tèmi kàn fẹ́ ká mọ̀ ní wípé gbogbo Yorùbá, ẹ jẹ́ ká ìmúra wa tẹ́lẹ̀, a ní láti double ẹ̀ this time around, because at any time wọ́n lè wọlé, wọ́n lè gbé ifá kó ṣẹlẹ̀, kò ní bá wa lójijì. Ẹ jẹ́ kí gbogbo wa lọ múra sílẹ̀ pátápátá, ká fully ready.
Ká má ti lọ fẹ̀yìntì.
Ẹ má, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní o.
Wọ́n máa dájú àwọn èèyàn púpọ̀ tí kò tó dájú. Ẹ jẹ́ ká ṣe tó bá tọ́ àti tó bá yẹ fún wọn náà.
Ẹ ṣé gan ni sir, God bless you.
Tó bá tọ́ àti tó bá yẹ. Ẹ ṣé gan. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo tẹ́ ẹ ṣe. Ọlọ́run tí ó ti gbàdúrà wa, ó ti gbàdúrà wa, ó dẹ̀ ti gbàdúrà wa lórí yín. Ẹ ní ṣánkú, àní wá yín tì, àní wá yín tì tọmọtọmọ o.
Àmín sir, ẹ ṣé gan ni, God bless you, sir. Hello. Hello, sir.
Ẹ jẹ́ ń fún bọ̀ yẹn ní gift, ẹ jọ. Mo fẹ́ fún bọ̀ yẹn ní gift. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín.
Hello.
Bàbá Lẹ́kìtì, mo ní à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa Ẹ hello, bàbá Lẹ́kìtì, ṣé ẹ gbọ́ mi ni?
Hello, ìyá mi. Bàbá bàbá ńlá yín, pẹ̀lú ìkọkúkọ tó kọ yìí, lójú ajá náà ṣe ń kọ́ ọmọ ẹ̀ tà, lójú ewúrẹ́ náà ṣe ń kọ́ ọmọ ẹ̀ tà. Ajá yìí jèrè ọmọ ẹ̀, ò ní jèrè.
Bàbá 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 ńlá yín ni.
Bó o ṣe fẹ́ kí ìran Yorùbá ó bàbá bàbá ńlá yín, bí o ṣe fẹ́ kí ìran Yorùbá ó jèrè ilẹ̀ wa, iṣẹ́ tí wọn náà bá ṣe, ò ní jèrè ẹ̀.
Àṣẹ.
Àti kiri ní pẹran jẹ́ o, wàá máa ṣiṣẹ́ lásán ni, ò ní rójú owó, ò ní rèrè. Ewé orí omi yìí nísìnyí látòní lọ, tó bá jẹ́ pé ìgbé ayé ìnira tí ìran Yorùbá ń gbé lọ́wọ́ ó tẹ́ ẹ lọ́rùn, mo transfer ìnira náà sínú ayé ẹ̀ kó máa bẹ ẹ gbé.
Àṣẹ, bàbá bàbá ńlá
Ewé ata ìtata, ewé ata ìtata pọ́n, ò ní rí bá ti ṣe.
Àṣẹ.
Aláàánú á jìnnà sí ẹ, olóore á jìnnà sí ẹ. Ntọ́ pè láṣeyọrí, wàá máa fetí gbọ́ ni, ò ní gbọ́. Gbogbo ìṣòro tí gbogbo ọmọ Yorùbá ń rù kiri, gbogbo ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀tàn talẹ̀ ní Ìbàràpá yóò dìde, yóò gbógun sínú ayé ẹ.
Àti Ẹ ṣé gan ni, àti tòǹdó gbogbo ẹ̀.
Ẹ kú ètò, ìyá mi.
Hello, ẹ káalẹ́ o láti Germany o.
Ẹ kálẹ̀, ẹjọ́.
Ẹ káalẹ́ sà. Ẹ bá wa, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. Ẹ ṣé.
Ẹjọ́, tó bá ti pé.
Ah, wàhálà dé.
Sọ̀rọ̀ ṣe gbọ́ wàdà? Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
Ṣe rí àsìkò yìí, kò ń ṣe àsìkò fíjì o. Ẹ jọ, bóyá ẹ máa create time láti ṣe program yẹn ni, àbí ẹ máa sọ lálẹ́ yìí náà. Time fíjì ò tí ì tó. Ṣe rí àwọn Haúsá tèmi mọ̀ o. Àwọn Haúsá tèmi mọ̀, they are coming back o.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí gbogbo wa ń sọ náà nìyẹn wípé ọ̀rọ̀ victory ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ni.
Nínú gbogbo everybody bá sùn, nínú wọn dùn lálẹ́ yìí tí nǹkan lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní sùn. Mo mọ̀ pé before a month, because inú wọn ò lè dùn, wọ́n máa retaliate. Ó lè dóoru náà máa wá àsìkò orun kọ́ lélẹ́yìí, òun dàgbà àsìkò jubilation àti iye ogún ìbẹ̀rẹ̀ débi pamọ́ ní victory. Torí mo mọ̀ pa Haúsá, ẹ mọ̀ pé ẹranko ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò dẹ̀ wọ́n ronú pé wọ́n ní padà wá yẹn, because ilẹ̀ kan Ìgbòho gbé gbogbo èrò tá a rí tó pọ̀ yẹn.
Wọ́n ń bọ̀ o, wọ́n ń bọ̀, wọ́n tó bá dẹ̀ máa dé, togun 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 náà bọ̀. Ọ̀rọ̀ jubilation ò ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí pé kí gbogbo wa lọ múra ní, kò yọ aláta, kò yọ oníyọ̀ sílẹ̀. Protect yourself. Igbó ò lè wá ṣàlẹ̀ gbogbo yín.
Kí gbogbo everybody kan lọ múra báyìí ni, kò ń ṣe gbowó. Kò sí nǹkan tó jẹ́ fọ́ ọmọ àníyàn kan lè sí èèyàn mẹ́rin. Akíkanjú ló gbìyànjú lóòótọ́, Àmọ́ kò ń ṣiṣẹ́ òun nìkan o.
Bẹ́ẹ̀ni. Yàtọ̀ fún Ìgbòho, ó ní mo yẹ sọ pé ẹ má ariwo Ìgbòho ti pọ̀ jù. Ìgbòho nìkan kan ló wà nínú àwọn kìnìyàn, àìmọye àwọn warriors tó wà pẹ̀lú Ìgbòho ní kò lè dá ṣe. So kó má dàbẹ̀ ni wípé orúkọ ẹnìkan là ń pariwo àsọ tàwọn tó wà àdẹ̀fẹ́ sọ àwọn tó kù. So ọ̀rọ̀ pàtẹ ń pèsè èèyàn lọ́wọ́ yẹn jẹ́ àgbètì, torí nǹkan tá a fẹ́ ṣe gan àti ìbẹ̀rẹ̀ kò tí ì bẹ̀rẹ̀, àdẹ̀mọ̀gbà tó máa bẹ̀rẹ̀, àmọ́ bó ṣe máa bẹ̀rẹ̀, bí a ṣe máa múra ìjà sílẹ̀ tí ò ní bá wa lójijì, tó hàn nípa nǹkan tá a torí ẹ̀dá tá à ń ṣe wàhálà látijọ́ ẹ̀ tí ò padà ní wá ṣẹlẹ̀, òun ni kí ẹ̀yin àtẹ̀mí kájọ mú gbọ́ nísìn. Ah, ó tiẹ̀ ti wá dá báyìí, gbogbo ẹ̀ ló kàn ń já mọ́ra wọn. Hello, ẹ kálẹ́ o láti Spain. Hello? Hello from Spain. Ẹ kálẹ́ o. Hello láti Spain. Okay. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, gbogbo nọ́mbà yẹn ló ń já mọ́ra wọn àti WhatsApp. Kí ẹ mọ̀ pé gbogbo ẹ̀ la máa ń gbé, àti WhatsApp àti direct call, everything all join. Hello, ó dẹ̀ gbéyàn ṣì wà lórí ibẹ̀. Hello, ẹ kálẹ́ o. Èèyàn wà bí èèyàn ń sọ̀rọ̀ àbí. Hello láti Germany.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Yà, ẹ kú àtàárọ̀, Ọlọ́wà tó ń ṣe o.
Àmín sà, àmín.
Ẹ jọ, one point lèmi kàn fẹ́ sọ, torí mo ṣẹ̀ wọlé náà ni mo ṣẹ̀ dé láti rí sẹ́ni. Ẹ jọ, torí Ọlọ́run. Lóòótọ́ àti gbégbèsè Ọlọ́run dẹ̀ ti fún Sunday ṣe, lóòótọ́ kì í ṣe Sunday nìkan pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀. Láti wákàtí yìí lọ, mi ò rí Sunday rí, mi ò mọ nọ́mbà ẹ̀, mi ò máa go ẹ̀. Ṣùgbọ́n oore tí mo fẹ́ kẹ́ bá mi ṣe fún, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ fún wípé kó má grant any interview kankan mọ́. Hello?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín, ó ti wà ní speaker, gbogbo èèyàn ló ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ yín.
Yà, ẹ bá mi sọ, ẹ jẹ́ kó gbọ́, kí gbogbo àgbáyé gbọ́, kán sọ fún ẹni tó bá máa go ẹ̀ kó má grant any interview kankan mọ́. Ṣé rí, Yorùbá burú gan. Yorùbá nílẹ̀ káàárọ̀ òjìrì, interview náà máa fi ń mú àwọn alágbára. Professor Pella, interview náà fi mú. Ah, bàbá bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ṣe kínní, báwo lẹ ṣe ń ṣe? Oníjọ́ tóun bá fẹ́ kírun lọ́wọ́, oníjọ́ tóun bá fẹ́ kírun, kò sí nǹkan kan lára òun. Ìjọ́ tó fẹ́ kírun náà pa á. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn alágbára nílẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ti ta sí táwa náà ti délé ayé, interview náà fi mú wọn, most especially nílùú Ìbàdàn. Ẹ jẹ́ kí n pè nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ kí ẹ má ẹ sọ fún ẹni kó má grant any interview mọ́. Irú yìí tí Kọ́lá Olótù tó interview ẹ̀ lẹ́ni tó fẹ́ máa tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ. Ẹ àwọn pé ńgbà kan ẹ tẹ bá ti nawọ́ sókè, kí ló kàn pẹ̀lú gbogbo ẹ̀? Kọ́lá Olótù ó ń ṣiṣẹ́ fún ìjọba ni.
Bẹ́ẹ̀ ni o, kò tiẹ̀ lọ́wọ́ sí Kọ́lá Olóòtú gbogbo ìrè kó lọ́wọ́ sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. So bó ṣe wá dì sí tẹ wá gbé Sunday Igboho fún interview, ó ní òye mi, torí Kọ́lá Olóòtú ò bá wa dá sí.
Kó má grant any interview kankan mọ́, kó má tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ. Lóòótọ́ Sunday náà ó ṣe ọmọ kékeré, but kó má grant any interview kankan mọ́. A ti bẹ̀rẹ̀ Oòduà àdẹ̀gbé láàárọ̀ yìí. Mo ti ṣàdúrà fún, mo ṣàdúrà fún mọ̀lẹ́bí, mo ṣàdúrà fún. Mi ò rí rí, mi ò jẹ́wọ́ ẹ̀rí, mi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. But kó má grant any interview kankan mọ́ láti wákàtí yìí lọ.
Láti gbọ́ náà bẹ́ẹ̀, ó máa kàn wọ́n létí. Ẹ ṣé gan ni, God bless you, sir. Ẹ ṣé. Hello, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kalẹ́ láti Spain. Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ òsì bá dára. Ẹ kalẹ́ òsì bá dára.
Yes sir. Ẹ kalẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ jọ, mi ò fẹ́ àwọn ẹni, mi ò fẹ́ gbà yín lásìkò rárá. Àtọ̀tẹ́ ní nǹkan mọ́ ẹni tó sọ̀rọ̀ ẹ̀ mo sọ̀pọ̀tì. Kí ẹni nǹkan tó ń ṣe mo fẹ́ kẹ́ ọ̀dà sáà ní pé ẹ jọ, ẹni tó bá mọ Sunday gidi gan, kó má gba oyè rárá rárá, oyè nínú ṣíìpù lásán kó má gbà lọ́wọ́ anybody, kó má gbà, kó wà bó ti wà ṣe business náà. Nígbà ní adáhùn ṣe pé onímọ́tò ló ń tà, kó wà láàyè mọ́tò, kó mọ tó mọ ṣe kíni, kó mọ ṣe pé dàda ò lè jà, ó láàbúrò tó kọ́ sí Yorùbá, kó má gba oyè kankan. Nígbà tí ọ̀fíìsà tí kò wọ́n ìṣe kó ká sì ta sákò nígbà kó pé sáàbù
Ó káńsù ẹ̀ pátá. Bàbá máa bá àwọn ènìyàn sọ̀rọ̀, kán lọ máa bá àwọn abúlé tí wọ́n ṣe fún ìdíkò ẹjọ́, kán lọ máa bá wọn sọ̀rọ̀. Interview gbọ̀ngàn ọ̀pọ̀ ẹ̀ka ó káńsù ẹ̀ pátá pátá, ó má fi interview mọ́. Wọ́n dẹ̀ má gba oyè lọ́wọ́ ẹ̀yìn ìjọ oṣù tó kún láti tó bàbá tó wà lọ́sùn wa. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ojú èdè. Ọlọ́run dẹ̀ jẹ́ ìpàdé ti gbogbo wọn. Mo báwo pọ́ǹsì mi nìyẹn.
Ẹ ṣé gan ni, sir.
Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín, ẹ ṣé gan ni. God bless you, sir. Thank you. Hello, ẹ kálẹ́ o láti UK.
Hello, Sister Nara.
Ẹ kálẹ́ o, ṣé dáadáa lẹ wà?
Ẹ ṣe ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín.
Mo yí kíní yẹn sílẹ̀ ni.
Hello, ẹ kálẹ́ o láti UK.
Hello, ṣe ń gbọ́ mi, ṣe ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. Mi ìfẹ́ sọ.
Ẹ kálẹ́ o, ṣé dáadáa lẹ wà? À ń gbọ́ yín. Ah, ẹ jọ̀ọ́, tó lọ náà kó tí ẹ yé mi. Ibo ni kíní ti ń dún?
Ẹni kí Sunday, ẹni kọ́ má gba ẹni kọ́ má gba interview mọ́, kọ́ má gba ẹni visitor mọ́. Ṣe ẹni kọ́ lọ olóòtú? Tó ti yé yín? Kọ́ lọ olóòtú, ó yẹ ìkí ẹ̀yìn ọmọ Ìbàdàn wá ní, ṣùgbọ́n ibi tó bá dùn ló ń já sí ọ̀rẹ́ anybody. Tó ti yé yín, ẹ má jẹ́ kí ẹ kọ́ má gba anything mọ́. Sẹ́rí Sunday sọmọ àgbòrò, èyí alágbára àdìbò kì í sọmọ àgbòrò, ọmọ àgbòrò yàtọ̀ sálágbára. Tó ti yé yín, ẹ má mí ìsẹ̀ papọ̀. Tó ti yé yín, alágbára àdìbò kì í sọmọ àgbòrò. Ẹ má jẹ́ kó gba interview kankan mọ́, torí wọn gba ẹni access láti bá sọ̀rọ̀.
Yes, sir.
Ó jẹ́ kó kẹ́nìbọ̀dì kọ́ má gba ẹni visitor.
Yes, sir.
So ti yé yín. Number two, ètò mo fẹ́ sọ, àwa Nàìjíríà, àwa Yorùbá, a máa ń gbàgbé ọ̀rọ̀. Onígbàgbé ni wá, onígbàgbé ó ní àwọn Haúsá yẹn, àwọn Fúlàní yẹn, Fúlàní yẹn náà fi ń kó wa jẹun, náà fi ń yàn wá jẹ. A máa ń gbàgbé ọ̀rọ̀. So ti yé yín, inú wa máa ń dùn jù ju bí ó ṣe yọ lọ. Ká ní pé mo wà òkè tó o sì tọ́ ẹ̀yin náà sáà understand. Tá pé kínní ni èmi gangan kò yẹ kó yẹ kí n wà pẹ̀lú ẹ̀, torí gbogbo àwọn bọ́ọ̀sì tó wà lọ́dọ̀ rẹ̀ yẹn, kì í ṣe gbogbo ohun àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe ohun ò ṣe. Èrò ti pọ̀ jù tó sọ̀rọ̀ ẹ̀ díẹ̀, kò yẹ káwọn èrò máa débi tó bá wà. Ó yẹ kó ní right hand, second hand, ó lẹ àwọn kan tó yẹ kó máa gba interview. So ti yé yín. And number two, ó ti ń wá sí abroad náà, ó yẹ kó mọ̀ bí èyí sì lè máa ṣe. So ti yé yín, gbogbo àwọn tó ń tẹ̀lé káàkiri yẹn, ó yẹ kó mọ̀ ọ̀nà bí ó ṣe máa àrèjì wọn. Ẹ tó bá lágbára bó ṣe lágbára yẹn, àwọn bọ́ọ̀sì kan wà tó yẹ kó máa tẹ̀lé, yàtọ̀ fún pé yẹn lóògùn àbẹ́yẹn ní òkìgbẹ́ nǹkan kan. Àwọn bọ́ọ̀sì kan wà tó yẹ kó máa tẹ̀lé, kó kẹ́nìbọ̀dì máa ní access ibi tó bá wà.
Àti gbọ́. Ẹ ṣé gan ni, sir.
Ẹjọ́ ẹ̀dẹ̀kú ọ̀rọ̀ Sani Asatisole o, ó yà mí lẹ́nu o.
I don't understand. Mo ṣe ń gbọ́ nísinsìnyí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó lágbára ni o. Ṣé béèyàn ṣe máa ń kú nìyẹn?
Ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú, ó ti kú.
Àṣàntí Ṣòlè tí ó yìí wá nígbà tí Ìgbòho sì wá sí Germany, tán wá sí Germany, tán wá bá Ìgbòho.
Bẹ́ẹ̀ ni, ó láìkí gan báyìí, ó máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ gbogbo yìí.
Àṣàntí.
Wa ló máa ń sọ̀rọ̀. Ìmù gan ìmù gan kíní gan ti máa gbọ́ ẹ̀yìn Sunday Igboho kan ti máa gbọ́, ti máa gbọ́ báyìí. Gan ló gan máa wà ókè bí tó wà ń sìn.
Àní láti tí Ìgbòho sì wá, Àṣàntí Ṣòlè wá Germany tó yìí wá rí tó ṣe ṣóògan ní Jámánì.
Ó dà kó ti sick láti December. Ẹ máa rí pé ẹ lé lórí orí kí láti December. Ní January, ó dà kó ti sick, àwọn àmọ́ kankan tó mú. Kó lọ bá kó sànù wà ní wọ́n jẹ́ fi ilẹ̀ torí ẹ̀
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ó dàbọ̀ sà. Hello, ẹ kálẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ sà, láti Nàìjíríà.
Ẹ kú ètò náà ní ìdí kẹkẹrẹ yín rí.
Yes sir, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ wò, ẹni ẹgbẹ́ rí náà fún bèbè ó yẹn. Ẹ bá wa mẹ́sọ̀ láti sọ fún pẹ̀lú àwọn tó máa ń kámẹ́rà rẹ̀, tó máa ń post ẹ̀ lẹ́yìn ibi ẹni tí bá ti lọ yẹn, kán stop láti máa post ẹ̀ náà. At the same time, pẹ̀lú nǹkan tí màá yẹn bí láti jẹ́ pé kó máa lọ sí interview, táyé máa post tó rẹ̀ níbi ẹni tó bá ń lọ, tó bá jẹ́ bí ojú ogun bẹ́ẹ̀ yẹn, torí láti bẹ̀ náà wọ́n máa fi mú yàn. Ẹ̀jẹ̀ láti bá wa sọ fún un.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan ni, àjíṣẹ́ àjíṣẹ́. Ẹ ṣé gan ni sir, God bless you. Ẹ ọ̀n bàbá Ìgbòho, ẹ̀yin náà ti ń gbọ́ tí oríṣiríṣi àwọn èèyàn ti ń pè wọlé nísìn. Abẹ̀yìn ni Ní àsìkò tẹ́ wà yìí, bóyá ẹ mọ ipò tẹ́ wà nísìn, àwọn ò ready àti lose yín. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun o. Kírísítẹ́nì má dé tí wá sí mi Ìgbòho láàrin ọ̀tá ló wà tó já sí wípé ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù, nọ́mbà yẹn já mọ́ra wọn. Ẹ lọ láti Ireland, ẹ kálẹ́ o.
Hello, Sister Dara, ẹ kúṣẹ́ o.
Yes ma, ẹ kálẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma, à ń gbọ́ yín o.
Àǹtí Dára, mò ń wo àwọn kan ló ń sọ̀rọ̀.
Èmi ni mò ń sọ̀rọ̀ mà. Ohùn mi lè jọ ohùn ọmọ kékeré àbí kó tí rí. Ẹ má worry.
Wọ́n bẹ́ẹ̀ bá ẹni ló ń pè láti Ireland, àní akíní ni ẹ kúṣẹ́ o.
Ẹ ṣé gan ni sà mà o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ pẹ̀lẹ́ mà. Yes, ma, òdo àgbẹ̀ wá o, ẹ kúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, Ọlọ́run dúró tì wá o.
Àmín mà.
Àájàjàyè lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́ mọ̀, mo ní kí n bá kí àwọn daddy wa, mummy wa tó ti pè lórí daddy Ìgbòho.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ àtàwọn Kóìkí gbogbo ẹ̀ láwò láàárọ̀ bó ṣe ń jẹ bó ṣe ń mu kórì ìpàdé kọ́ máa ṣì máa ju síta for now.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀
Kẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀ ni mà, kọ́lá náà tún gbogbo rubbish tó ní ìrí kó jáde rí bó ṣe máa interview yẹn very annoying. Kó má ṣe grant interview kankan pẹ̀lú ẹ̀ for now. Yorùbá burú, wọ́n kàn fẹ́ tọwọ́ bọ̀ lẹ́nu ni tó fẹ́ gbọ́ gbogbo, wọ́n fẹ́ sọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wọn ni tó fẹ́ lù lẹ́nu. Tó bá ní gbogbo interview tó fẹ́ ṣe é sí, kọ́kọ́ máa record ẹ̀ kọ́kọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Because Yorùbá aburú, wọ́n máa jọ máa mọ̀ wọ̀ ẹ̀yẹn ló fẹ́ lù bẹ́ni ẹlẹ́ni bọ̀ lágbára Ọlọ́run lélẹ̀ yìí, Ọlọ́run ní fún wọn ṣe. Gbogbo wa wà lẹ́yìn wọn, ilẹ̀ Yorùbá aṣa látìlẹ́yìn fún gbogbo wa because ọ̀la àwọn ọmọ wa là ń jà fún. Àdẹ̀ ní ṣe é sì lágbára Ọlọ́run. Àti Kóìkí náà kẹ́ni kan ṣọ́ra gbogbo kan tó ń record bó ṣe ń lọ yẹn, kókò tí máa fi sọ́wọ́ because ìdí ìdí kókò ní àwa ọmọ Yorùbá fẹ́ rí tábà ìtì rí lórí ìpínlẹ̀ àrò pé kò ṣẹlẹ̀ ní bọ̀tọ̀ náà àfúnmọ̀ṣe òtó lèmi náà ti wá because ọba ọ̀wọ̀ ìlú mi ní Akérèdọ́lù ti wá. A dẹ̀ support gbogbo nǹkan tó ń ṣe yìí. Gbogbo èèyàn ló ń gbé lóńdó ṣe, kò sí tó fẹ́ ẹ̀ tó fi ẹ̀ ní gbogbo Nàìjíríà mọ́. Mo lọ sílé ní December, ẹ bá rí bẹ́ẹ̀ ló ṣe ń bà mí mà. Mo ní láti wọ plane láti Èkó dé Àkúrẹ́. Ẹ rí tó bí mo ṣe wá sílùú ni. Ẹ ń kéèyàn kúrò nílùú Nàìjíríà láti 30 years ago, kó bá lè sí sọ pé òun fẹ́ máa plan àti padà sílé. Ṣé nǹkan tó dáa ni mà? Ọlọ́run fún ní ṣe o, mo ní kí ni.
Ẹ ṣé gan ni mà, God bless you. Ká tó gbé next call, ohun ènìyàn lóhun Ọlọ́run. Bàbá Ìgbòho, ayé ò ní rí yín mú o. Gbogbo èèyàn ni wọ́n sọ wípé ní àsìkò yìí, ẹ má tiẹ̀ grant any interview, please. Bàbá, abẹ̀yìn ni ẹ̀rọ ti àwọn ọmọ Yorùbá, ẹ̀rọ mọ́ tiyín. Ẹni tó bá fìfẹ́ hàn sí nìyàn lótìtọ́. Oríṣiríṣi ni mo ti gbọ́ lẹ́ni yìí, oríṣiríṣi kọ́. Àwọn kan pè mí, à kàn pariwo Ìgbòho, politics ló ń play, irọ́ ló ń pa, kíní kan ló ń ṣe, kò kàn mí. Ìwọ tó o bá sọ pé Ìgbòho nǹkan tó ń ṣe politics ló ń play, ìwọ náà àyè wà fún ẹ. Ìwọ tó o dẹ̀ fẹ́ play politics, then come out and do it the way you're supposed to do it. Ẹjọ́ yẹn mi ò ní tàn. Tó bá ti mọ̀ pé Ìgbòho is a politician, ó ń play politics ni, tó o bá mọ̀ pé o lè ṣe ju Ìgbòho lọ, tó o dẹ̀ ní play politics, and you are for what we stand for, then what are you waiting for? Má complain pé Ìgbòho ń ṣe politics. Ìwọ ni kò ṣe tiẹ̀ kó yàn kó yanjú, jẹ́ káwa náà rí ẹ bá a ṣe rí Ìgbòho. Kò sí anybody tó dìde lórí ọ̀rọ̀ yìí tí a gbé yín sórí, torí kò ń ṣe eré ayò là ń play. So ẹ má jẹ́ ká fìyẹn gbéra wa wálẹ̀. Bàbá Ìgbòho, ní àsìkò yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn, tẹ́ ẹ ṣe máa wọlé and everything, ẹ jẹ́ kó jẹ́ láàrin ẹ̀yin àtọlọ́run yín. Ẹ jẹ́ kó jẹ́ láàrin ẹ̀yin àtọlọ́run yín. Eléyìí tí bàbá olóòtú ṣẹ̀ṣẹ̀ wá pè yín lé ní nísìnyí, bí láàárọ̀ ìtàn, bí àárọ̀ ìná pàbọ́ nù tó ṣẹ̀ṣẹ̀ interview yín, ṣé àtijọ́ ta ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ta ti ń sọ̀rọ̀ security, ìjọ wo gan ni bàbá olóòtú ti ṣe lórí show wọn? I challenge you, bàbá. Èmi ò bẹ̀rù ogun yín o. Wọ́n lẹ lóògùn burúkú. Èmi ò bẹ̀rù ogun yín, mo lọ́lọ́run o. Bàbá olóòtú, àtijọ́ ta ti ń pariwo insecurity nílẹ̀ Yorùbá, ìjọ wo lẹ bẹ́ sórí platform yín tẹ ẹ bá sọ pé nǹkan tí Fúlàní ń ṣe nílẹ̀ Yorùbá ó kù díẹ̀ káàtó? Ẹ kì í bá wa sọ, ẹ kì í sọ. Hamzat gan kò kì í sọ. Bẹ́ẹ̀ ni Hamzat dé rí many many things.
Èyí tí ó kan Hamzat tó máa ń pè fáwọn èèyàn níbi tó ń ti máa rí owó. Ìyà ń jẹ eléyìí o, ẹ wọ́n fìyà jẹ o, ó nídìí ilé o, ó nídìí kinní kan, all well and good, but kò ṣe pé àwọn èèyàn gan kò truly really fẹ́ help wọn. Èèyàn mélòó gan ló wá lè help nílẹ̀ Yorùbá tó mọ̀ tí yà ń jẹ, ju wípé kí gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ kí orílẹ̀-èdè yẹn kó dúró bó ṣe yẹ kó ṣe dúró, kí everything kó wà okay individually? Ó níwọ̀nba tá a lè ṣe. Hamzat, èèyàn mélòó ló fẹ́ help? Èèyàn mélòó ló mọ̀ tí yà ń jẹ in one street, ní street ẹyọ kan látòkè désàlẹ̀ ní Nàìjíríà, tó mọ iye àwọn èèyàn tó nídìí serious help ń bẹ̀ ni? Èèyàn mélòó la fẹ́ dáwó fún àwọn táwa l'abroad àtàwọn tó wà nílé gan? Ṣé the rest of our life la fi máa máa dáwó ni? Àbí kẹ́ ẹ jẹ́ ká jókòó ká sọ òtítọ́? Tẹ́ ẹ bá ń ṣe business, ẹ jẹ́ ká mọ̀ pé business ni, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe òdodo pé àánú, in fairness to God, wípé àánú àwọn èèyàn ṣe yín, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká ṣe kínní ìkórè bó ṣe yẹ kó ṣe rí, kí àlàáfíà tó péye kó bọ́ kó tó tilé toko lára dé. Tẹ́ bá wá fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn, ẹ̀yin gan máa rí wípé àwọn èèyàn kò lè pọ̀ tó bí báyìí mọ́ nígbà yẹn. Ẹ sì rí iṣẹ́ yín ṣe, wàhálà yẹn ò ní pọ̀ jù. Àwọn tó ń jìyà ló pọ̀ jù nílẹ̀ Yorùbá. Hamzat, èèyàn mélòó ló fẹ́ help? Àwọn tí ìyà ń jẹ yàtọ̀ fún ìyà ń jẹ àwọn tí wọ́n go through situation láàárín àwọn ọmọ Yorùbá. Ọ̀bàyéjẹ́ pọ̀ láàrin wa, sìtáánì wà láàrin wa, àwọn tó ń hùwà bí ọmọ àlè wọ́n pọ̀ láàrin wa, tí wọ́n fìyà jẹ ara wọn gẹ́gẹ́ bí Yorùbá. Bàbá gan fìyà jẹ ọmọ. Ẹ wá wo bí tí bàbá ti mú ọmọ àtìyá tí wọ́n so chain mọ́ lẹ́sẹ̀ tán, tilẹ̀kùn mọ́lé for years, torí wọ́n ní wọ́n suspect ọmọ yẹn kó jàjẹ́. Àmọ́ yín pé àyè ọmọdé ni wèrè dì sí. Pàṣán Bíbélì ní pàṣán làá sì fi yọ. Kò sọmọdé, kò séyàn tí ò sọmọdé rí. Stubbornness, tọmọdé bá stubborn jù nígbà míì, ó máa ń dogun, ó máa ń dọdẹ. Tí èèyàn bá dẹ̀ sọ fún wọn, wọn kì í mọ̀ ní kékeré pé tiwọn náà là ń sọ fún wọn. So mélòó lẹ́mọ̀ tó ń ṣẹlẹ̀? Hamzat, àjálẹ̀ tí ó wà ní ilẹ̀ Yorùbá is uncountable. Many many tẹ́ ẹ mọ̀, mélòó lẹ ti tú síta? Ẹ wo story gbogbo yín wà nílẹ̀ gan ni o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa tí wọ́n ní nǹkan ṣèyàn lóòótọ́ lẹ máa ń locate àwọn people yìí, ṣùgbọ́n ẹyẹ ọlẹ́ máa ti negotiate. Wọ́n gbé case yín wá fún mi, èmi kàn gbé. Àìmọye cases tó ń gbé wá tí mo máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ pé kó má di ọ̀rọ̀ Yorùbá, torí àwọn Yorùbá Nation agitation mi yìí ṣe rí àwọn Yorùbá mi yìí, àgàgà àwọn fans wa yìí, wọ́n jẹ owó kú. Mi ìrírú wọn rí, wọ́n jẹ owó kú. Any topic tẹ́ ẹ bá ti mú wá tí ò bá ti ń ṣe ti Yorùbá wọn yẹn, wọn ò bá yín gbọ́. Tẹ́ ẹ bá ránṣọ ọmọ wọn, á máa kọ́ síbẹ̀ nínú comment, wọn á gbaṣẹ́ ọmọ yín lọ́wọ́. Wọ́n á sọ fún yín pé rárá o, Yorùbá Nation la fẹ́ gbọ́. Kẹ́ lè mọ̀ pọ́n jowú dànù, wọ́n jowú kú, and I love them like that, torí mi ò lè dájẹ́ o. Nǹkan tó bá fẹ́ ni máa bá wọn fẹ́. Èyí tí ò bá kù díẹ̀ káàtó la máa ṣàlàyé ẹ̀ láàrin ara wa pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ni. Tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó jẹ́ Yorùbá Nation topic nìkan lẹ́ máa máa expect lọ́dọ̀ Dára. Àìmọye topic ó máa wọnú ara wọn ni.